بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، وصلى الله وسلم وبارك على النبي محمد وعلى آله وصحبه أجمعين. أيها المشاهدون الأفاضل والمستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tó ṣe wípé gbogbo ètò rẹ̀ lórí àwa ẹ̀dá ètò dáadáa ni. Ọpọlọ àwa ẹ̀dá ò gbé gbogbo ibi tí ó dáa dé, ibi tọ́lọ́run ní pé kọ́lọpọlọ wa mọ́ láàfin rí. Abẹ́ Ọlọ́run ọba náà kó dákun jọ̀ọ́ kó má jáwọ́ kẹrẹ̀ lára wa, kó gba ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, aṣáájú wa láyé níbi àti ṣoríire àti wọkọ̀ọ́lá, aṣáájú wa níbi àti gba èrè gbogbo wàhálà tá a bá ṣe ní dáadáa lálkìyàmà, àtòun àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tó gbà fún lójú ayé ẹ̀ àti lẹ́yìn rẹ̀ títí a fi nípàdé Ọlọ́run, jẹ́ kíkẹ́ náà kó ṣàǹkàn wọn. Ẹ̀yin ọmọ ìyá wa tájọ́ ń sọ èdè Yorùbá káàkiri àgbáńlá ayé, àyè yòówù tá lè wà, àkíra wa kákàbọ̀ sórí ètò wa, ètò ẹ̀kọ́ Al-Qur'an láti iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Benin lólú ìlú Kútọ́nù. Àtọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run, ojú ta fi ń wo àwòrán iléeṣẹ́ yìí, Ọlọ́run ní gba ojú náà lọ́dọ̀ wa. Etí ta fi ń gbọ́ àwọn ètò yìí, Ọlọ́run ní di etí náà, á padà fi etí náà fi gbọ́ ìpè fi wọnú ọgbà àlìjánà. Ó kàn ìjì tá ń ná táwọn irinṣẹ́ tá ń lò tá fi ń lè mọ kẹ́kọ̀ọ́ Islam láti iléeṣẹ́ yìí tí fi ń rọrùn, Ọlọ́run kó túbọ̀ máa bù sí fún wa. Pàápàá jùlọ àwọn onísábàbí eré nínú ayé wa tọ́lọ́run bá ṣe àánú lẹ́yìn ìgbà tó kẹ́ wọn, ó tó wá ṣe àánú wọn, ó tó wá fọ̀nà mọ̀ wọ́n pé ìkẹ́ náà o, ibi dáadáa báyìí ní kẹ́ lọ sí. Àwọn Alhaji wa Abdulrazak àti gbogbo àwọn ọmọ ìyá wọn, Ọlọ́run dákun má bà ọlá wọn jẹ́. Àpadà sí ibú, àpadà sí ìgbà níta burú, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wọn. Fẹsẹ̀ wọn rinlẹ̀ nínú Islam yìí, wá ṣe wọ́n lẹ́ni tí ó rí èrè jẹ́ nígbà àlìjánà. Foríjì wọn, foríjì àwọn òbí wọn tó ti kọjá sálkìyàmà, foríjì àwa náà, foríjì gbogbo àwọn mùsùlùmí tó ti kọjá sálkìyàmà, gbogbo àwọn onísábàbí eré nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, oore tó dájú wàhálà tí wọ́n ṣe fún wa, bá wa fi san wọ́n lẹ́san. Èyí tí ń bẹ láyé jẹ́ kó rí èrè tayé jẹ tí ò ní dítàl kìyàmà lọ́wọ́. Èyí tí ń bẹ lálkìyàmà, wọ Ọlọ́run má jẹ́ kí wọ́n pasán. Allahumma amin. Bákan náà, àwọn olùdarí wa níléeṣẹ́ yìí níbi àwọn ètò àti ẹ̀kọ́ tí ń bọ́ sí tí ìgbọ́ wa lọ́lọ́kan òjọ̀kan tí sì ń ṣe wá láǹfààní, tí ń mú ìdàgbàsókè bá wa nínú ẹ̀sìn wa, àwọn náà ni àwọn Dr. Abdulrahim Shit Sani. Ọlọ́run ló yàn wọ́n, àwọn kan ni wọ́n yanra wọn. Bọ́lọ́run bá sì ti yan nìkan, ọba aránni níṣẹ́ dúró ti ní ni, ọba aránni níṣẹ́ bá ní débẹ̀ ni. A rí àmì pé Ọlọ́run ọba ń dúró tì wọ́n. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó má padà lẹ́yìn wọn.
Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, Ọlọ́run má fàárẹ̀ bú fi dè wọ́n mọ́lẹ̀, má jẹ́ kí wọ́n mọ̀ nira, má dàlákà ìwọ̀n rú. Ìlọsíwájú tó jù báyìí lọ náà ní kọ́lọ́run bá kó bá wa ṣe fún wa. Ọlọ́run jẹ́ kí wọ́n kó súsú. Gbogbo iṣẹ́ tí wọ́n mọ̀ tara ẹ̀ fi máa rí ìyọ́nú Ọlọ́run náà ní kó máa gbélé wọn lọ́wọ́. Allahumma amin. Àwa jama alal-Qur'an, ká máa pera wa ní alal-Qur'an, kọ́lọ́run wá ṣe wá ní alal-Qur'an, láwọn ẹni tí Ọlọ́run ọba tó ṣàlẹ́ṣà, tó yàn láàyò, tó dídì dé ọlá fún, má yọ wá lẹ́m̀bẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wa níbi tá a bá dé ní ìpàdé tó kọjá, òun náà ni à ń sọ̀rọ̀ nípa alwaqfu walibtida'u, ọ̀rọ̀ nípa ìmẹ́nudúró, ká dánu dúró àti ká bẹ̀rẹ̀ nǹkan kíkà nínú Al-Qur'an. Gbogbo ọ̀rọ̀ láyé ló létò, ló níwọ̀n, ló ní bá a ṣe ń gbé kalẹ̀. Gbogbo èdè ló ní bá a ṣe ń sọ gbólóhùn kọ̀ọ̀kan nínú ẹ̀. Tá a bá ti lè pe gbólóhùn náà ní bó ti tọ́, yóò máa mú túmọ̀ míì jáde. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba, ọba elétò. Gbogbo nǹkan ni Ọlọ́run ọba fún ní ètò, pàápàá jùlọ ọ̀rọ̀ rẹ̀ tó fi ń tọ́ wa sọ́nà. Orí ètò ni Ọlọ́run ọba gbé sí. Èdè tí Ọlọ́run fi gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, èdè tó létò ni. A kì í sọ bá bá ṣe fẹ́, bó ti tọ́ la mọ́ fi ń sọ̀rọ̀. Ètò tí Ọlọ́run ọba gbé kalẹ̀ fún Al-Qur'an, ó láwọn àsìkò, àbó láwọn ààyè, àbó láwọn gbólóhùn tó yẹ ń gbé téèyàn bá ń sọ̀rọ̀ dérí àwọn gbólóhùn ni, ó di dandan kó mẹ́nu dúró. Àwọn ààyè, àwọn ìtumọ̀, àwọn àlàyé ọ̀rọ̀ wà tó bá ń sọ̀rọ̀ lọ, o ò lè mẹ́nu dúró ń bẹ̀, torí ọ̀rọ̀ tó ń sọ tó bá mẹ́nu dúró ń bẹ̀, ọ̀rọ̀ náà ó bàjẹ́, àfi kó kọjá lọ. Náà lọ́lọ́wọ́n bá fi tọ́ àwọn èrò síwájú, ló fi tọ́ wọn sọ́nà lórí pé kí wọ́n kọ àkọsílẹ̀ ihun tá ń pè ní al-waqfu wal-ibtida. Ní pé ìwọ tó fẹ́ mọ al-Qur'ani ká o, má gbàgbé anábì ló sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Wọ́n lẹ́ni tó bá fẹ́ ka al-Qur'an ní ti òdodo léyìí tó yanjú gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe sọ ọ́ kalẹ̀, ǹjẹ́ kó lọ kọ lọ́dọ̀ àwọn kan wá ń dárúkọ àwọn ẹni yẹn nínú àwọn sọ̀hábà radiyallahu anhum. Àwọn àfáà tí wọ́n ń kọ àwọn àkọsílẹ̀ tá a fi ń ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa yìí, wọ́n wá ń gbé ihun tí àwọn sọ̀hábà yẹn kà, wọ́n ń gbé yẹ̀wò. Àwọn ẹni tó pọ̀wọ́lé wọn, wọ́n gbé yẹ̀wò. Àwọn tó pọ̀wọ́lé àwọn tó pọ̀wọ́lé wọn, wọ́n ń gbé yẹ̀wò títí fi ń kan àwa yìí náà. Ihun tán gbé yẹ̀wò, ìwà ń tẹ̀ wá lọ́wọ́, àwa ń rí, àwa náà gbọ́dọ̀ máa gbé yẹ̀wò ká fi lè máa fi tọ́ ìlànà tí wọ́n gbé kalẹ̀, kí Kùránì kíkà wa kó lè jọ tàwọn ẹni àkọ́kọ́, kó lè ṣe déédéé pẹ̀lú ohun tí Ọlọ́run bá fi ń bá wa sọ̀rọ̀ ńbẹ̀. Ká sì dánu dúró nígbà tá a bá ń ka nǹkan lọ, àti ká tún gbé, ká tún bẹ̀rẹ̀ sí ní máa ka nǹkan. Eléyìí kì í ṣe ń pa àwọn àfáà tá à ń sọ yìí ni wọ́n kọ́kọ́ gbé jáde. Àwọn náà gbé yẹ̀wò nínú kíkà tí ànábì máa ń ka Al-Qur'an ní sallallahu alayhi wa sallam. Nítorí pé ìyá ńlá wa Ummu Salama radiyallahu anha, wọ́n bí wọ́n ní ṣàlàyé fún wa báwo lànábì máa ń ka Al-Qur'an gbà sallallahu alayhi wa sallam. Qalat, ìwọ̀n dáhùn wọn ni kana Rasulullahi sallallahu alayhi wa sallam yuqatti'u qira'atahu. Ànábì kíkẹ́ àtọ́lá kó máa bá a máa gé nǹkan kíkà rẹ̀, kì í kà nǹkan lọ gbúrúrú kó máa kà á láì mẹ́nu dúró, irọ́, kì sí géńgégúge. Yakul, ó wá mú àpèjúwe wá, ó ní ànábì sallallahu alaihi wasallam sọ AlhamduliLlahi rabbil alamin. Ànábì ó mẹ́nu dúró, yóò tuntun gbé arrahmanir rahim, yóò mẹ́nu dúró. Ó ní yakul, ànábì a máa sọ AlhamduliLlahi rabbil alamin, thumma yaqif, yóò sì dúró.
Arrahmanir rahim thumma yaqif, yóò sì dúró. Wa kana yaqra Maliki yawmiddin. Àlàyé tó gbé wá nìyẹn, hadith ni tó sì lálàáfíà. Eléyìí ń jẹ́ ìtọ́sọ́nà, ìtọ́ka pé kìí ṣe ń pé àwọn èèyàn kan dídì gbé làákà ìkalẹ̀ ń pé àbíyàn bá ń ka ó yẹ wọ́n fi kíkà tánàbí máa ń ka Al-Qur'ani, wọ́n fi wọn ohun tí wọ́n fẹ́ ṣe lálàyé. Gbogbo ẹni tó bá sì gbọ́ yóò padà rí wípé bọ́rọ̀ ṣe lè wá tí ó fi dùn gbọ́, tí ó fi dùn sọ, tí ó fi mú ìrọ̀rùn dání náà nìyẹn. Nínú àwọn ẹ̀kọ́ ta ti wá gbẹ́nugborí ẹ̀ kọjá, òun náà ni pé ká dánu dúró nínú nǹkan kíkà pọ̀lú ká tuntun gbé náà. Ìdánudúró yìí, kí ni ìdájọ́ rẹ̀? Nítorí pé tá bá ń sọ ìdájọ́ nínú Islam, níjọ ká sọ pé ọ̀ranyàn ni kó dánu dúró, ìdájọ́ kan nìyẹn. Èèwọ̀ ni kó dánu dúró, ìdájọ́ kan nìyẹn. Ó dáa tó bá dánu dúró, ìdájọ́ kan nìyẹn. Afẹ́ kó dánu dúró, ìdájọ́ kan nìyẹn. Kò yanjú tó, kò dáa tó, kò kún tó pé kó dánu dúró, ìdájọ́ kan nìyẹn. Èwo ni ìdánudúró nínú Al-Qur'ani, èwo ló kópa nínú òfin ṣẹ̀ríà Islam? Nítorí pé ohun tá ń kanu Al-Qur'an, òun la fi ń rí òfin ẹ̀sìn gbé jáde. Bàbá ti lè kàkàkùkà, á ṣì òfin gbé jáde, àwọn èèyàn ó ṣì ẹ̀sìn ṣe, á padà fi mọ bá ẹ̀sán tí ò dáa. Kọ́lọ̀ kó ṣọ́ wa ń bẹ̀. Àwọn àfáà ní hukmul waqf, ìdájọ́ tí ń bẹ fún kíyàn dánu dúró ńgbà tá bá ń ka Al-Qur'an, aljawaz, ó tọ́ ni. Tá bá sọ pé nǹkan tọ́, ìyẹn ni pé ó dáa kó dánu dúró, àmọ́ tó o bá dá dúró náà ni kò bàjẹ́. Ó yàtọ̀ sí ó burú kó dánu dúró. Tó bá burú ni ó ṣe ìwọ̀ ni, yájá sí pé tó bá dánu dúró ó bà nǹkan jẹ́ ni. Eléyìí ó dáa, nǹkan tó tọ́ ni, nǹkan tó dáa ni. Wa idahu dhalik, tá bá fẹ́ mú àlàyé pé ó tọ́ ó dáa tá à ń sọ nípa ká dá ẹnu dúró yìí, annahu la yujadu fil Qur'anil karimi waqfun wajibun ya'thamu al-qari'u bitarkihi. Wọ́n fi ń yé wa wípé nínú Al-Qur'an láti òkè délẹ̀ kò sí àyè kan tó ṣe wípé dandan gbọ̀n èèyàn gbọ́dọ̀ dánu dúró ń bẹ̀ nígbà tí bá ń ka nǹkan, tó wá ṣe wípé ẹni tí ń ka Al-Qur'ani bá fi dídúró nílẹ̀ yóò dẹ́ṣẹ̀. Wọ́n tún tẹ̀síwájú nínú àlàyé, wọ́n ní wala waqfun haramun ya'thamu bi fi'lihi. Àbí bẹ́ẹ̀ kọ́ ni pé ààrí nínú Al-Qur'an láti òkè délẹ̀ ń pé ìdánudúró kan ṣe èèwọ̀ tó ṣe wípé ẹni tí ń ka Qur'an yóò máa wá gba àkọọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ nígbà tó bá ṣe. Wa innama yarji'u wujubul wuqufi wa tahrimuha ila ma yatarattabu ala al-waqfi wal-ibtida'i min idahil ma'na al-murad. Ihun tí ó ṣẹlẹ̀ ni pé tá a fi mọ̀ pé ìdánudúró kan ní ọ̀ranyàn àbí ìdánudúró kan ní èèwọ̀ yóò ní ṣe pọ̀ lóhun tí ìtumọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ dánu dúró lórí ẹ̀ àbí tá a fẹ́ dúró lórí ẹ̀ ní ìtumọ̀ tó gbé lọ́wọ́. Ìdánudúró ni ó ní ṣe pẹ̀lú ẹ̀ tá a fi wò ó pé ó tún nǹkan ṣe ni àbó ba nǹkan jẹ́, ó fi ń pọ̀rọ̀ Ọlọ́run dódodo ni àbí ń pè ọ̀rọ̀ Ọlọ́run nírọ́. Ǹjẹ́ ẹnu ta dá dúró ni, ǹjẹ́ ìdákejì ìtumọ̀ ò sápamọ́ sábẹ́? Ǹjẹ́ kíkọjá ta kọjá ni, ǹjẹ́ kò ti da ètò ohun tí Ọlọ́run bá ń sọ, kò ti dàrú lọ́pọlọ ẹni tí ò rí nǹkan mú? Náà ló fà á ló fi já sí pé kò wá ní dandan gbọ̀n lẹ́kan náà. Àmọ́ ńgbà tí àwọn onímọ̀ tọ́lọ́run ọba tó jogún ìmọ̀ fún ní pé ẹ fi ìmọ̀ yín fi gbé ẹ̀sìn mi lárugẹ, fi fọ̀nà àwọn èèyàn, fi yèǹte ìdájọ́ ọ̀rọ̀ mi tí ń bẹ ní Al-Qur'an. Nígbà wọn gbé wọn, Àwọn àyè kan wà èèyàn ò gbọ́dọ̀ má dúró, àwọn àyè kan wà èèyàn ò gbọ́dọ̀ dúró. A sì bá kíkà rẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu àwọn ẹni tó ṣáájú tí wọ́n gbà á látẹnu ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ohun tá a sì tún gbẹ́nulé, òun náà ni wípé aqsamul waqf, ìdánudúró yìí ó pín, ó pín. Àríkan tá ń pè ní ikhtibari. Èyí ni a máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà tí à ń kọ́ èèyàn ní alukur'an. Ẹni tá a fẹ́ kọ́ ní alukur'an, a bá ní ká máa pe gbogbo ẹ̀pọ̀ fún, kò ní rí pè, kò ní rí mú. A máa pè é ní pípè kan tá a máa fi túláàsì fi dúró láwọn ibì kan kó bá lè fi rí kọ́, kóun náà bá lè pé tẹ̀lé wa lẹ́yìn. Àbí ìgbà míì wà á máa dánu dúró fi máa béèrè lọ́wọ́ ẹni tá à ń kọ́ àbí lọ́wọ́ ẹni tí ń kọ́ ni pé ṣé báyìí ni bí, kí ló wà ń bí, kí ló dé ta ṣe báyìí. Ọ̀kan wà tá à ń pè ní idtirari, ìdánudúró tipátipá, ìdánudúró túláàsì, àmúra pa fẹ́ dúró, dúdúró náà wá lójijì. Bóyá ibi tá ti ń ka Al-Qur'ani lọ, ikọ́ ló wá, sínsín ló wá, mímí ló fẹ́ tán, àbí kí nǹkan kan fẹ́ kó síyàn lójú lójijì, kí wọ́n fẹ́ fọwọ́ gba ìsìn wo tí a fi ka Al-Qur'ani ni, èèyàn wà fẹ́ mẹ́nu dúró lórí tí ń kà ń gbé kóhun yanjú ara òun kó tún bẹ̀rẹ̀ sí máa ka nǹkan lọ. Kejì nìyẹn. Intidhari, ìdánudúró mi àmọ́ wáyé ní wíwáyé pé a fi ń retí ohun tí ń bọ̀ lẹ́yìn ni, a lè dúró tán níbẹ̀. A fi ń retí ká fa mímí padà wá, a lè dúró tán níbẹ̀. A fi ń retí pé ẹni tá à ń kọ́kọ́ òun náà tún pè ná. Ìdánudúró tó wá kẹ́yìn nínú àwọn ìpín ta kà fúnra wa, ikhtiyari, èyí tó ṣe ń gbé olú ẹ̀ pápá ni ó ṣẹ̀ṣà pé mo fẹ́ dúró ń bí, irọ́ mi fẹ́ dúró ń bí. Orí ti kẹ́yìn yìí ni àlàyé ti wá ń bọ̀ láti sọ fúnra wa ń gbé nígbà tí ìpàdé mi bá wá, a tún máa tẹ̀síwájú. Ọ̀rọ̀ nípa alwaqful ikhtiyari, a ṣàlàyé fúnra wa wípé àlàyé pọ̀ lórí ẹ̀ táwọn onímọ̀ tí wọ́n mú wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ihun tí èèyàn ń pàdé nínú ìtumọ̀ nínú Al-Qur'an, gbogbo ẹ̀ náà kọ́ ló wà lérí ọwọ́ kan náà. Qur'ani tasi wí kìí ṣe ọ̀rọ̀ tí ẹ̀dá rò tó gbé nǹkan ìkalẹ̀, ọ̀rọ̀ ọba adẹ́dá ni, tẹ́nìkan ò mọ èròǹgbà ọba náà àfẹ̀yí tó mú jáde nínú àlàyé tó fi yí ànábì sallallahu alaihi wasallam tánàbí fi yé wa, àbí tó bá fi yí ẹ̀dá kan nínú àwọn ẹ̀dá rẹ̀. Àmọ́ ká wá ní irọ́ àjọ rónì la fi gbé kalẹ̀ bẹ́ẹ̀, irọ́ tó bá tún ṣe báyìí bí sí àjọ rónì, Ọlọ́run ò lẹ́ni tí ń bá dámọ̀ràn. Nígbà tó wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ìdánudúró tó jẹ́ ti ṣúà tí ń gbé kíyàn ṣẹ̀ṣà pé ọ̀rọ̀ jẹ́ mú bí jẹ́ ń dúró bí kì tún gbé báyìí, oníranran ló pín sí òun fún rẹ̀. Ọ̀rọ̀ nípa ìdánudúró lápapọ̀ ní Al-Qur'an pín sí mẹ́rin, tí kẹrin yìí oníranran lòun náà tó wá pín sí. Àkọ́kọ́ kan wà ń bẹ̀ tá ń pè ní al-waqfu tam, ìdánudúró tó pé, èyí tó pé tó bá ní nǹkan pé yájá sí gbé kò gbọ́dọ̀ dínkù, kò sì lè lékún. Ó ti pé, tó bá lékún yóò bàjẹ́, tó bá dínkù kò ní dọ́gba. Àwọn àfáwà tú fún wa, wọ́n ní huwa al-waqfu ala kalamin tam fi dhatihi wa lam yata'allaq bima ba'dahu mutlaqan la min jihati al-lafzi wala min jihati al-ma'na.
Òun ni ká rí pé ọ̀rọ̀ tá a sọ nínú Alukur'an, nítorí gbogbo ohun tá à ń kà nínú Alukur'an ọ̀rọ̀ ni. Àyà tá a kà, ọ̀rọ̀ tí àyà náà gbé wá, ọ̀rọ̀ náà pé ìgbékalẹ̀ ọ̀rọ̀ náà ó dọ́gba, tí ò nídìí pé ká so pọ̀ mọ́ ohun tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Gbólóhùn inú ọ̀rọ̀ yìí kò nídìí pé ká so pọ̀ mọ́ ohun tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ìtumọ̀ tí ọ̀rọ̀ náà gbé dání bákan náà kò nídìí ká so pọ̀ mọ́ ohun tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ìmọ̀ á ṣẹlẹ̀ lọ́nà méjì. Ọ̀nà àkọ́kọ́, dandan nìyẹn gbọ́dọ̀ dúró ń bẹ̀, èèyàn ò gbọ́dọ̀ ṣí, èèyàn ò gbọ́dọ̀ kọjá. Ọ̀ranyàn ní dúró wà ń bẹ̀. Ìdúró kan ni tí èèyàn bá ti lè kọjá, ìtumọ̀ náà ó ti derí ẹ̀ kodò. Nígbà tá a sọ fúnra wa pé tí èèyàn bá wo àyà 76, àyà 76, 76 nínú Al-Qur'an, nínú Suratu Yasin, Suratu Yasin àyà 76. Ìyẹn ni pé àwọn Qur'an tí máa ń parí sí, tí àyà, tí ojú àyà máa ń parí sí ojú ewé, tí ó ṣe wípé ojú àyà à ní ṣíwé mi káyà náà tó parí. Àwọn Qur'an bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Qur'an fẹ́ tó tá ń lò yìí. Ojú ewé ìkẹyìn, dernière page náà, àyà 76 náà wà ń bẹ̀. Táyà náà sọ fún wa pé fala yahzunka qawluhum inna na'lamu ma yusirruna wa ma yu'linun. Fala yahzunka qawluhum, má jẹ́ kí ọ̀rọ̀ wọn kó bà ẹnu jẹ́. Ta lọ́lọ́run bá ń bá sọ̀rọ̀? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ àwọn tani? Ọ̀rọ̀ àwọn kèfèrí. Fala yahzunka qawluhum, má fara lẹ̀ pé kí ọ̀rọ̀ wọn kó wá bẹ̀rẹ̀ lọ́kàn jẹ́. Inna na'lamu ma yusirruna wa ma yu'linun. Àwa Ọlọ́run tá a dá wọn, tá a rán ẹ sí wọn, a mọ ohun tí wọ́n gbé pamọ́ ní kọ̀kọ̀, a sì mọ̀ èyí tí wọ́n ń gbé jáde. Tó ṣe ń gbé ti gbangba tó ń gbé jáde ní kò papọ̀ mọ́ ti kọ̀kọ̀, wọ́n ń ṣe mùnáfìkì. Ọ̀ranyàn ní kéèyàn dúró lórí fala yahzunka qawluhum, qawluhum, ọ̀ranyàn ní kéèyàn dúró lórí ẹ̀, èèyàn ò gbọ́dọ̀ kápọ̀. Eléyìí àkíyèsí pípọ̀ fún pípọ̀ nú ẹni tí ń ka alukur'an, pàápàá jùlọ àwọn tí ń ka alukur'an fi máa ṣe ìbádà, ń gbé ń fi ń ṣàdúà nígbà òun fi ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, àbó fi ń kírun, gbogbo bó ṣe lè jẹ́, a gbọ́dọ̀ pàápọ̀, a gbọ́dọ̀ dúró ń bẹ̀. Nítorí pé tó bá sọ fala yahzunka qawluhum inna na'lam, má jẹ́ kí ọ̀rọ̀ wọn kó bà ẹnu jẹ́. Tó bá papọ̀, ìtumọ̀ ẹ̀ ni pé àwọn kèfèrí ní sọ ń pé a mọ ohun tí wọ́n ń gbé pamọ́ àti ohun tí wọ́n ń gbé jáde. Àwọn kèfèrí sì kọ́ ní sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ pé àwa mọ ohun táwọn kèfèrí ń gbé pamọ́ àti wọn. Qawluhum yẹn, ihun táwọn kèfèrí sọ Ọlọ́run ò sọ jáde ń bí, ihun táwa náà ti mọ̀ ní pé kàn máa pe Kùránì nírọ́, kàn máa pa Ànábì ní òpìdán, kí wọ́n máa pè ní wèrè lẹ́nu Ọlọ́run. Ìmọ̀ takò ẹ́, ìmọ̀ gbà fún ẹ tí ń tẹnu wọn jáde ní fala yahzunka qawluhum, má jẹ́ kí ọ̀rọ̀ ní kó bẹ̀ ẹnu jẹ́. Ṣe rí ìtumọ̀ yẹn fi hàn pé èèyàn gbọ́dọ̀ dúró ń bẹ̀. Àpèjúwe kan nìyẹn. Wákfù yẹn à ń pè ní alwakfu tam lazim. Àpèjúwe míì tún wá nínú Suratul An'am. Suratul An'am ń jẹ́ chapitre 6 aya 36. Ọlọ́run bá ọba àlékẹ́ ọlá ní innama yastajibu alladhina yasma'un wal mawta yab'athuhumullah. Innama, tí kò sí àní-àní, tí nǹkan mi ò tún síbẹ̀, yastajibu alladhina yasma'un, àwọn ẹni tí ń gbọ́ pípè tó ń pè wọ́n dáhùn. Wal mawta yab'athuhumullah, Àwọn ẹni tó ti dòkú, gbogbo àwọn ẹni tó bá padà di òkú, Ọlọ́run padà gbé wọn dìde. Tó bá di ń pa àwọn èèyàn di òkú, Ọlọ́run padà wá gbé wọn dìde láti fi ṣèdájọ́. Téèyàn bá dúró ní yasma'un, ìtumọ̀ náà ó bàjẹ́. Yóò máa di innama yastajibu alladhina yasma'una wal mauta. Yóò máa di pé tí kò sí àníàní, àwọn ẹni tí ń gbọ́ ìpè wọ́n dáhùn àtàwọn òkú. Yóò máa jẹ́ pé àwọn òkú papọ̀ ó máa bá àwọn alààyè pín níbi gbígbọ́, tó sì ṣe ń gbà àwọn òkú ò lè gbọ́. Àwọn òkú ò lè gbọ́ nítorí pé nínú àyà mi Ọlọ́run ní in tad'uhum la yasma'u du'a'akum. Tẹ́ bá tiẹ̀ pè wọ́n, wọn ò lè gbọ́ pé yín. Walau sami'u mastajabu lakum. Káti ẹ̀wá sọ pé wọ́n tún gbọ́ pàpà àwọn lè dá yín lóhùn. Ọlọ́run tiẹ̀ níwọ̀n tiẹ̀ lè gbọ́ náà. Ìdán ìdájọ́ dúdúró ni ọ̀ranyàn ni, ó pọn dandan pé kéèyàn dúró ń bẹ̀ kó má bàa ba ìtumọ̀ jẹ́. Alwaqfu tam. Àmì tí yẹn tó wá mọ́ fi ń mọ̀, nítorí pé ẹni tí ò bá gbọ́ Lárúbáwá kò ní mọ̀ pé ó yẹ kóhun dúró ń bẹ̀. Ẹni tó gbọ́ Lárúbáwá tí ò lọ kọ́ ẹ̀kọ́ Al-Qur'an kò ní mọ̀ pé ó yẹ kóhun dúró ń bẹ̀. Àwọn onígbìyànjú tó wá fún ní àmì, àmì wọn la mọ́ fi mọ̀? Òun náà ni mim tó ṣe wípé irú ẹ̀ ṣe mọ́ pé mim níjọ ká kọ́ sí ìdùbúlẹ̀, níjọ ká kọ́ ká fa ẹsẹ̀ wálẹ̀. Èyí tó wà ní dùbúlẹ̀ tó ṣe ń gbé irú ẹ̀ ní ìdùbúlẹ̀ ló wà, àfá ní gúngùn, ìdùbúlẹ̀ ló wà. Mim kékeré ta máa ń fà ní dùbúlẹ̀ ni òun náà fi ṣàmì síbẹ̀ tí ń túmọ̀ sí pé alwaqfu lazim, ìyẹn gbọ́dọ̀ dúró ń bẹ̀. Nítorí pé mim kékeré tọ̀hún ta máa ń fa ẹsẹ̀ wálẹ̀ ni òun ní máa ń ṣiṣẹ́ ìklab, ní máa fi ń tọ́ka pé ìklab wà níbí. Nínú àwọn ìdájọ́ ta ti kọ́ kọjá, mọ̀mọ́ pẹ́yìn náà ti rántí. Tí a bá kò níbẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, asọ́ngbà alwaqfu tam ọ̀nà méjì ni mọ́ wá. Ọ̀kan jẹ́ lázim, dandan kéèyàn dúró téèyàn ò lè kọjá, o ò lè dí gbólóhùn kù nínú ẹ̀, kò wá mú èyí tó kù kó papọ̀ mọ́ èyí tó tẹ̀lé. O ò sì lè débẹ̀ kó kọjá àfi kó dúró kí ìtumọ̀ alukur'ani kó tó pé lẹ́nu ẹni tó ń kà. Ọ̀nà kejì títún mọ́ ń gbà wá, huwa alladhi yahsunu alwaqfu alayhi wa yahsunu al-ibtida'u bima ba'dahu, wa ma'na hadha annahu yajuzu wasluhu bima ba'dahu talama anna waslahu la yughayyiru al-ma'na alladhi aradahu Allahu ta'ala, wa yusammihi ba'duhum bit-tam al-mutlaq. Ọ̀nà kejì tí máa ń gbà wá ní dúdúró tí èyí tó pọ̀ táwa náà mọ̀, tó ṣe wípé èèyàn lè dúró lórí gbólóhùn náà, èèyàn lè dánu dúró, kí èèyàn sì bẹ̀rẹ̀ lórí gbólóhùn tó tẹ̀lé èyí tá dánu dúró lé lórí tí ò nídìí pé ká padà sẹ́yìn. Èèyàn ni pé téèyàn ò bá dúró tẹ́lẹ̀, tó bá pàápọ̀ kò sí láì fi. Àpèjúwe ẹ̀, AlhamduliLlahi rabbil alamin, mo dúró mbẹ̀, ó rọrùn kí dúró mbẹ̀ kí sì gbé yìí tó tẹ̀lé. Bẹ́ẹ̀ náà lànà bí ká sallallahu alayhi wa sallam, arrahmanir rahim, Maliki yawmiddin. À ń pè wákfù yẹn ní alwákfù tam. Ó pé kò sí ṣe lázim ní pé kí dúó. Mo lè ṣe AlhamduliLlahi rabbil alamin arrahmanir rahim Maliki yawmiddin, títúmọ̀ náà ò sì ní bàjẹ́, tí ó sì máa ṣe déédé. Tí a bá kò níbẹ̀, èyí.
Èyí táwọn àfáà tó fi ṣàǹfààní fún wa níbi alwaqfu tam, ìdánudúró tó pé, wọ́n ní wa summiya taman litamami alkalami indahu wa adami ihtiyajihi ila ma ba'dahu fi lafzi aw al-ma'na. Wọ́n ní wọ́n pè ní ìdánudúró tó pé nítorí pípé tí ọ̀rọ̀ ọbẹ̀ pé ta fi dúró, tí ò nídìí pé ká sopọ̀ mọ́ ohun tó tẹ̀lé nínú gbólóhùn àbí nínú ìtumọ̀. Kò ìbùkátà kan ò sí pé a gbọ́dọ̀ sopọ̀ láfi rí sọ. A lè dúró bẹ́ẹ̀ tá a ní sopọ̀ mọ́ ohun tó tẹ̀lé, tá a tún padà gbé ohun tó tẹ̀lé nírọ̀rùn nínú ìtumọ̀ àti nínú gbólóhùn. Ìsì máa ń ṣẹlẹ̀ wa yakunu ghaliban, èyí tó pọ̀ jù tí wọ́n fi ń ṣẹlẹ̀ fi awakhiri suwari wa awakhiri ayati wa inqida'il qisasi wa nihayatil kalami ala hukmin mu'ayyanin. Èyí tó pọ̀ jù tí wọ́n fi ń wáyé, ìmọ̀ wáyé láwọn parí súra. Minal jinnati wan nas, Suratul Nas parí síbẹ̀. Radiyallahu anhum wa radu anhu dhalika liman khashiya rabbah, Suratul Bayyinah parí síbẹ̀. Wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin, Suratul Baqara parí síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni máa ń parí sí, ìmọ̀ ń ṣẹlẹ̀ ta tètè máa ń rí waqfu tam tó ṣe ń gbé ká dúró normal, ká sì tún gbé ohun tó tẹ̀lé tí kìí ṣọ̀ranyàn ní dídúró náà. Ní máa ń parí ní, a máa ń rí bẹ́ẹ̀ ní àwọn ìparí àyà kọ̀ọ̀kan, nínú kó jẹ́ ìparí sóra, ìparí àyà. Ìgbà míì wà tó ṣe ń gbé Ọlọ́run bá ń bá ìtàn kan bọ̀, ibi tí ìtàn náà bá parí sí, dúdúró ìmọ̀ rọrùn níbẹ̀ tí kìí nídìí pé kí yẹn sopọ̀ mọ́ ohun tó tẹ̀lé, torí tẹ́ bá sopọ̀ mọ́ ohun tó tẹ̀lé, wọ́n ṣe ń gbé ìtàn tí parí, ọ̀rọ̀ tó kún bọ̀. Àbí kọ́lọ́run máa sọ̀rọ̀ nípa ìdájọ́ kan, ibi tí ọ̀rọ̀ ìdájọ́ náà bá dúró sí, Kùránì máa ń dùn ká kíyàn sì mẹ́nu dúró ń bẹ̀, tó bá yá kíyàn tuntun gbé. Ìmọ̀ ṣẹlẹ̀ nígbà míì láàárín àyà tó bá gùn tó ṣe ń gbé ẹ̀ dànù dúró, tọ́rọ̀ náà ó sì pé ẹ̀ sì tún gbé ohun tó tẹ̀lé tẹ̀ ní dààmú. Lápèjúwe, àwọn èyí tó jẹ́ ti parí àyà, wa ulaika humul muflihun, gbàtà sọ ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun, ma wáyé bẹ́ẹ̀. Àwọn míì wà tó ṣe ń gbé máa ń ṣẹlẹ̀ ní àárín àyà. Àyà tí ń sọ fún wa nínú Suratu Al-Ahzab, àyà 39, Ọlọ́run ní alladhina yuballighuna risalati Allahi wa yakhshawnahu wa la yakhshawna ahadan illa Allah. Èèyàn sì dúró, ọ̀rọ̀ náà pé níbẹ̀, ìtumọ̀ náà pé, kò nídìí pé illa Allahu yẹn a gbọ́dọ̀ sọ Allahu náà mọ́hun tó tẹ̀lé, kò nídìí ẹ̀. Àwọn ẹni tó ṣe ń gbé wọ́n máa ń mú ọ̀rọ̀ Ọlọ́run ọba sétí ìgbọ́ ibi tó yẹ kó lọ, wọ́n máa ń mú dógóńgó, wọ́n sì máa ń páyà Ọlọ́run, wọ́n sì páyà ẹnìkankan lẹ́yìn Ọlọ́run. Ọ̀rọ̀ tó pé ni. Ihun tó parí ẹ̀ náà ni wakafa billahi hasiba. Ọlọ́run tó lẹ́nu tí ó ṣèṣirò fẹ́ dá lórí tó bá ṣe. Dandan kọ́ ni kí n sọ illallahu wakafa billahi, mo lè dúró ń sì wá gbé wakafa billahi, kò sí láì fi mẹ́. Nínú àwọn ìdánudúró tó tún rọrùn tí máa ń ṣẹlẹ̀ ní àárín àyà, àwọn afá tó má pèjúwe mi wá nínú Suratul Furqan àyà 29, nígbàtí kèfèrí tó fẹ́ bá rẹ̀ nínú náà tí ó mọ̀ ní laqad adallani ani dhikri ba'da idh ja'ani, òun ló padà sọ mínú Kò jẹ́ kí n tẹ̀lé ohun tọ́lọ́run bá sọ kalẹ̀ lọ́rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run sì ti dé wá bá mi. Ṣẹ́mọ̀ ọ̀rọ̀ ni àti gbọ́ ohun tí yẹn sọ yé, kò nídìí pé ká tó gbọ́ ohun tó tẹ̀lé, kò nídìí ká sopọ̀ mọ́ ohun tó tẹ̀lé ká tó mọ̀ pé ọ̀rọ̀ náà pé, nítorí pé ohun tó tẹ̀lé wa kana ash-shaytanu lil insani khazula, àti pé ṣèitọ́nù fọ́mọ èèyàn ní mọ́ kó tàn jẹ́ bọ́mọ èèyàn ni, ní mọ́ ń ba tọ́mọ èèyàn jẹ́ ni. Ìdán nínú àwọn àpèjúwe míì táwọn afá tún mú wá nínú Suratu Safat aya 137 138, Ọlọ́run ní wa innakum latamurruna alayhim musbihin, àti gbẹ̀yìn ẹ máa kọjá gbára wọn nígbà tó bá dọwọ́ àsùbá. Wa bil-layl, aya tó tẹ̀lé wa bil-layl afala taqilun. Wa bil-layl, ìdájọ́ kan tó wà, ìdúró tó wà ń bẹ̀ tó rọrùn, bẹ́ẹ̀ náà ní lóru. Ìyẹn ni pé ọ̀rọ̀ tán sọ, ọ̀rọ̀ náà ti pé wa bil-layl, bẹ́ẹ̀ náà ní lóru, ẹ tún mọ́ gbára wọn kọjá. Gbogbo gbàtà bá ti rí pé ìtumọ̀ pé nínú tá ń kà, a lè dánu dúró, alwaqfu tam. Àmì tá má fi mọ́ jùlọ tó bá ṣe ń pé ojú àyà àwa náà ti mọ̀, wọ́n bá jẹ́ àyà karùn-ún ni wọ́n fi ẹ̀ka karùn-ún síbẹ̀, wọ́n bá jẹ́ àyà sán ni wọ́n fi sán síbẹ̀. Àmì gbogbo ibi tí wọ́n fi àmì sí pé kéèyàn dúró, àyè tí èèyàn lè dúró nínú Al-Qur'an. Àmì míì tá má fi mọ̀ òun ni àmì tí a máa ń rí tán máa ń ṣe kọf lam àti ya kékeré kan. Àmì ni ìwọ́n túmọ̀ sí pé dúró ń bẹ̀ ó dáa, ọ̀rọ̀ tó wà ibi tọ́rọ̀ dé ní tàbí fàmì síbẹ̀, ọ̀rọ̀ náà ti pé. Tó o bá kà á pọ̀ ó bà nǹkan kan jẹ́, tó bá sì tún kà á pọ̀ kò sí láìfí, àmọ́ kò dúró ó yáàyè ohun tó ń kà ju kó kà á pọ̀ lọ. Tíyẹn bá rí ti kọf lam ya. Nínú àwọn ìpín tí alwaqful ikhtiyari, ìdánudúró tó jẹ́ ti ó wù yẹn pé mo fẹ́ dánu dúró, a ti sọ tàkọ́kọ́, ibìkan wà ọ̀ranyàn ni, ibìkan wà kìí ṣe ọ̀ranyàn, kíyàn dúró kò sí láìfí, kíyàn kọjá kò sí láìfí, àmọ́ kíyàn dúró ó dájú kó kọjá lọ. Lẹ́yìn eléyẹn, omi tààtù mẹ́nubà òun náà ni alwaqfu alkafi, ìdánu tó yẹ ń gbé eléyìí tó, ó yàtọ̀ sí pé ọ̀rọ̀ pé káàfì ó tó láti fi sọ̀rọ̀, ọ̀rọ̀ tó kún gbogbo àmẹ́lẹ̀ yìí náà tó, ọ̀rọ̀ ń bọ̀ lẹ́yìn ẹ̀ o, àmọ́ kò dúró bí ó tó tó fi máa gbé yìí tó tẹ̀lé. Àwọn àfáà ní huwa alwaqfu ala kalamin tam fi dhatihi muta'alliqin bima ba'dahu fil ma'na duna al-lafz. Òun ni ká máa ka Al-Qur'ani lọ, káwá rí pé adé àyè kan ta lè dánu dúró. Ta bá wo ìtumọ̀ ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ò tí ì tán síbẹ̀, ṣùgbọ́n ta bá dúró ń bẹ̀ kò tako làákàyè, kò tako ẹni tí ń gbọ́rọ̀, yóò kàn tiẹ̀ mọ́ retí pé ìgbà náà wọn kí ló kùn. Nínú àwọn àpèjúwe táwọn àfáà wa, òun náà ni àyà tó wà nínú Suratul Baqara. Suratul Baqara àyà Naam, aya 6. Ọlọ́run ní am lam tunzirhum la yu'minun. Ó bá tiẹ̀ mọ́ ṣe kìlọ̀ fún wọn, wọn ní gbàgbọ́. Sawa'un alayhim, dọ́gbadọ́gba ní lérí ọ̀rọ̀ àwọn eléyẹn o. A anzartahum, ó ṣe kìlọ̀ fún wọn o. Am lam tunzirhum, bó o sì ṣe kìlọ̀ fún wọn, la yu'minun, wọn ní gbàgbọ́. La yu'minun, tá bá dúró ń bẹ̀, ìdúró yẹn káàfì, ó tó. Àmọ́ ihun tó tẹ̀lé ń kún ìtumọ̀ tí ń bọ̀ nínú pé wọn nígbàgbọ́ náà ń kún lọ́wọ́. Àmọ́ gbólóhùn náà, gbólóhùn la yu'minun nínú èdè kò ṣe dandan ní ká sopọ̀ mọ́ ohun tó tẹ̀lé, ṣùgbọ́n ohun tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ ìtumọ̀ náà kún tàkọ́kọ́ lọ́wọ́, àmọ́ kò di lọ́wọ́ níbi pé kárí gbọ́ yé náà. Kí ni ohun tí ń bọ̀? Khatamallahu ala qulubihim, Ọlọ́run ti di ọkàn wọn pa. Àlàyé ohun tí ó fà tí wọ́n fi ní gbàgbọ́ nìyẹn. Bọ́lọ́hun ò sọ tẹ́lẹ̀, ó ti sọ pé wọ́n ní gbàgbọ́, wọ́n ní gbàgbọ́ náà ni. Ó tún wá fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé pé ohun tí ò ní jẹ́ kán gbàgbọ́ gan-an ni pé khatamallahu ala qulubihim. Ìdán kéèyàn dúró ní la yu'minun. Ó dáa. Tẹ bá ń rí àfa alálù Qur'an tí bá ń ka Qur'an tí ò bá dúró láyè kan, ń ṣọ́ ìdájọ́ kan ni nínú àwọn ohun tá à ń ṣe lálàyé yìí. Tẹ̀sí máa ń gbìyànjú púpọ̀ máa ń dúró mẹ́. Tẹ bá rí gbìyànjú kan dúró níbi tẹ́ ẹ̀ mọ̀ páwọn èèyàn máa ń dúró tó sì jáfa alálù Qur'an, ń ṣọ́ yàtọ̀ sẹ́ni tí ò mọ ohun tí ń kà ó lẹ́ni tó kọ tí ń kà. Ṣẹ́ríwù dájọ́ ta pè ní alwakful káfí, àmì ta mọ́ fi ń sábà tètè dáhùn mà. Tó bá jẹ́ ojú àyà, ara mi pé àyà dúró síbí. Tó bá jẹ́ àárín àyà, àmì méjì wà. Àkọ́kọ́, ẹ̀rìn gba àmọ́rí jim kan, jim kékeré kan lókè kẹ́límà. Ibi tá a bá gbé rí jim yẹn, alwakfu, ìdúró tó wà ń bẹ̀ yẹn, káàfì la máa ń pò. Ìgbà míì wà ẹ́ rí i pé gẹ́gẹ́ bí kọfù lámìyá tí mo sọ tẹ́lẹ̀, tí mo sọ pé ká dúró ń bẹ̀ ló dáa ju ká kọjá lọ. A máa ń rí ti sọ́ọ̀d lámìyá, òun náà ká dúró lòun náà wà fún. Ṣùgbọ́n dúdúró náà, kéèyàn kà ń kọjá, ń máa ń dùn, ń máa ń yá ìjú kéèyàn dúró lọ. Kéèyàn kà kọjá, ń máa ń dùn, ń sì máa ń yá ìjú kéèyàn dúró lọ. Ẹ wo lápèjúwe aya dis nínú Suratul Baqara, Ọlọ́run ní fi qulubihim marad, àárẹ̀ ń bẹnu ọkàn wọn. Kan sọ̀rọ̀ fún yàn kan ní ọ̀, àárẹ̀ ń bẹnu ọkàn lágbájá. Ṣe mọ́ gbọ́ ọ̀rọ̀ kan tí kò mú ìdààmú kan dání níbi gbígbọ́yé, níbi sísọ, béèyàn ò tiẹ̀ sọ nǹkan kan fi kún mọ́, àárẹ̀ ń bẹnu ọkàn. Ọlọ́run tó wá mọ́rọ̀ mi wá, wá ní fazadahumullahu marada, àtúwá lékún àárẹ̀ fún wọn. Ẹni wọ́n fi àmì síbi marad, àmì tí yẹn bá dúró ń bẹ̀, waqfun káfí. Bí wọ́n bá ní fi qulubihim maradun fazadahumullahu marada, ibi marada gan, waqfun káfí. Ẹ̀rí pé ibẹ̀ yẹn àmì wà ń bẹ̀ ní pé yẹn lè dúró. Gbogbo àwọn eléyìí, bí yẹn bá gbìyànjú àti máa rí ṣọ́ nínú tó fẹ́ kanú alukur'an, alukur'an yóò dán, yóò dùn, yóò lámì, yóò lápa. Bó bá jẹ́ni tí ń kọ́ ọmọ ní, yóò lápa lára ọmọ náà, yóò mọ nǹkan kà dáadáa.
Ó bá jẹ́ pé ẹni tí ń fi àwọn èèyàn kírun ni, yóò jẹ́ nǹkan kan tí yóò máa fi àwọn èèyàn láyà balẹ̀ pé ẹ jẹ́ ń kírun lẹ́yìn lágbájá. Kùránì kíkà máa ń dùn mọ́ mi gbọ́, lórí létò létò ni ó máa fi rìn. Àmọ́ alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in, kò dùn tó, kò dáa tó, kò dùn tó, kò dáa tó. Ẹ̀kẹta táwọn afá tó mú wá níbi waqful ikhtiyari, wọ́n pè kan ní alwaqful hasan, dúdú kan tó ṣe ń gbé hasan, ó dá ó dá. Àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ náà ní bẹ nínú àwọn irun tá ń gbé kalẹ̀ yìí o, látara gbìyànjú àwọn onímọ̀. A ti sọ o, waqfu ikhtiyari ta wà nínú ẹ̀ yìí, bó o bá dúró kò sẹ́ni tí ó mú ẹ̀, àfi ibi tó jẹ́ atam alazim, èyí tó jẹ́ ọ̀ranyàn ní kéèyàn dúró, nítorí pé tó bá lọ so pọ̀ ó bá túmọ̀ jẹ́. Lẹ́yìn òun gbogbo èyí tó kù tá à ń sọ, wọ́n lọ́lá jura wọn lọ. Níjọ́ mi kò dúró ó dájú kó kọjá lọ, níjọ́ mi kò kọjá ó dájú kó dúró lọ. Tó bá dúró kò sí láìfi, tó bá lọ kò sí láìfi. Alwaqful hasan, bó ṣe dúró náà sì dá. Ihun tí mo ṣẹlẹ̀ ní pé dúdúró náà, ẹ̀rí pé gbólóhùn ta dúró lérí ẹ̀, ọ̀rọ̀ náà pé, ṣùgbọ́n nínú ìtumọ̀ àti gbólóhùn náà tí yẹn bá ìyẹn ò mọ̀ retí pé èèyàn tó fẹ́ sopọ̀ mọ́ nǹkan tí yóò sì bàtúmọ̀ dúdúró da dúró jẹ́. Oríṣi méjì náà ni máa wáyé. Àkọ́kọ́, an yakuna fi athna'il aya, kó jẹ́ láàrin aya, bí kí wọ́n sọ bismillah. Ṣẹ́mà a máa fẹ́ jókòó tá a máa sọ bismillah, a fẹ́ jẹun a máa sọ bismillah, mo fẹ́ bẹ̀rẹ̀ sí wa mọ́tò lọ àbí mo fẹ́ gbé nǹkan, bismillah, tí mi ní fi arrahman rahim fi kún bismillah, ọ̀rọ̀ náà tó, ó tó. Ṣùgbọ́n ihun tó tẹ̀lé bismillah ni ní ìgbà tí ṣe pé òun nìkan ló wá bẹ́ẹ̀, ọ̀rọ̀ náà sopọ̀ mọ́ nínú túmọ̀ àti nínú pípé. Ihun tó sopọ̀ mọ́ náà ní kíni? Arrahman rahim. Nínú ìdílé ọba kí wọ́n sọ bismillah arrahman rahim, bó ṣe dùn tó kò wíwo. Kí wọ́n sọ huwallah alladhi la ilaha illa hu alimul ghaibi wash-shahada huwa arrahmanur rahim huwa Allahu alladhi la ilaha illa hu al-malik al-quddus as-salam al-mu'min. Gbogbo ohun tí mo sọ ní ọ̀rọ̀ tó pè ní, ṣùgbọ́n kí n gbé pọ̀ ní ìyá yìí náà ó tún nípa dáadáa. Ẹ̀rí waqfun hasan ó dá ọ̀nà kan nìyẹn. Ọ̀nà míì tí tó máa ń gbà wá tí waqful hasan máa ń gbà wá, an yakuna alwaqfu ala ra'sil aya la yuhimu ma'nan ghayri al-ma'na al-murad. Kéèyàn gbé ìbẹ̀rẹ̀ àyà bí orí àyà kó sì dúró ní dúdúró tó ṣe ń gbé, kò ní gbé ìtumọ̀ míì sápamọ́ sẹ́yìn èyí ta dúró lé lórí. Àwọn afá máa pèjú ìwà wọn ní bí kí mọ́ sọ pé ya ayyuhal muzammil, ìwọ tó ń jẹ́ al-muzammil, ìwọ tó ń pariwo pé kán daṣọ bò ẹ́. Waqfu tam ni nínú ìdájọ́ al-Qur'ani kíkà.
Bí mo ṣe dúró ni ihun tí mo sọ ó nítumọ̀ tó sì yé tí ò mú ìdààmú dání, ṣùgbọ́n ihun tá a fẹ́ sọ tẹ̀lé nínú pípè àti ìtumọ̀ tó mú dání wọ́n jọ sopọ̀, àmọ́ dúdúró náà ò bá ń pé kò bá jẹ́ ń pé tá a bá ti sopọ̀ àti sọ̀rọ̀. Àwọn àfáàsì wa ní ìyapa tó pọ̀ láwọn àyè ni. Ihun tó pàtàkì jù nínú gbogbo àwọn àlàyé yìí òun ni àmójútó tí ẹni tó fẹ́ ka Al-Qur'an tó fẹ́ ní fún àgbọ́yé pé níbo ló yẹ kí n dúró, níbo ni ò yẹ kí n dúró. Àmójútó yìí ò sì lè dá wá àyàfi kí èèyàn rẹ́ni tó fẹ́ kọ́ ni lópin ìgbà tí èèyàn ò bá tí ì kọ́ ti tẹ́lẹ̀, tí èèyàn ò sì ní agbára àti dakọ́ fún rẹ̀. Àti pé ṣé a máa ń dá ìmọ̀ kọ́ ni? A kì í dá ìmọ̀ kọ́, èèyàn náà ni máa ń kọ́yàn. Ṣùgbọ́n àwọn ìmọ̀ kan wà tó ṣe ń gbé ńgbà tí èèyàn bá ti ní irinṣẹ́ kan lọ́wọ́, tó bá ti ní kọ́kọ́rọ́, ó ṣílẹ̀kùn. Ṣé mọ̀ gbogbo wa náà la máa mọ̀ pé ká lọ lé kéwú, ká lọ léwé, kọ́kọ́rọ́ ni ta máa ń fi ṣílẹ̀kùn bá a ṣe fẹ́ di onímọ̀. Alọ́lé kéwú, alọ́léwé kọ́ ní sọ̀yàn do onímọ̀. A máa ń gba kọ́kọ́rọ́ tí èèyàn fẹ́ fi do onímọ̀ níbi ìmọ̀ gbìyànjú àti ìmọ̀ ṣèwádìí níbi gbogbo àyè tó ti jẹ́ àyè ìmọ̀. Ẹ̀rí, mo rò pé gbogbo ibi tí a gbà kọjá yìí nínú àwọn ààyè tí a rí pé ó ṣe pàtàkì tí mùsùlùmí alálùkùránì, àfà tí ń kọ́ ọmọ alálùkùránì, ọmọ tí ń kẹ́kọ̀ọ́ Alùkùránì, ìmáàmù tí ń fi kùránì fífa àwọn èèyàn kírun, kò lè dágun lásì gbogbo àwọn ìpele àwọn ìdájọ́ lórí ká dánu dúró pẹ̀lú ká tó bẹ̀rẹ̀ sí ní máa ka nǹkan nínú Alùkùránì. Kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó ṣe wá lẹ́ni tó ṣe wípé àgbọ́yé yìí ó máa lékún fún lọ́pọ̀lọpọ̀ ọgbà, kó ṣe wá lẹ́ni tó ṣe wípé bàbá tí ń kọ yóò máa rí bí jókòó sí lára, lílo rẹ̀ yóò sì padà máa já sí rọrùn. Ọ̀rọ̀ tí ìtàn lórí alwaqfu walibtida, àmọ́ bí táwọn ní èdè Faransé ṣe máa ń sọ kí va lentement va sûrement, díẹ̀díẹ̀ la máa mú jáde, díẹ̀díẹ̀ la máa mú jáde, díẹ̀díẹ̀ la máa mú jáde. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbọ́ kíkà alukur'an, à ń gbọ́ kàsẹ́tì Qur'an. Ẹlòmíì òun kàn lu Qur'an ni, àníyàn ní pé tí òun bá ti ń lu Qur'an nìkan kan ò ní ṣe òun kò mọ̀ kankan kanú ẹ̀. Nínú àwọn ẹnìkan tá ti pàkíyèsí ara wa sí pé kò dáa tó nìyẹn. Ẹlòmíì òun gbọ́ Qur'an nítorí pé máa ń dùn mọ́ ń gbọ́ òun náà, ṣùgbọ́n kò rí nǹkan kan fọkàn bá lọ ńbẹ̀. A sì rí àwọn ẹlòmíì, kódà àgbàlagbà lẹ́lòmíì, pé èyí mo ti fàárọ̀ mi fi dààmú ara mi níbi iṣẹ́ ayé nísìn, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ lẹ́mìí pápá fi kọ́ díẹ̀ náà Al-Qur'an. A sì rí ẹlòmíì náà pé ìgbà títí ń kọ̀ bọ̀ láti kékeré ó ní kíní yìí òun gbẹ ò tí ì gbẹ̀mí tán, ń sì tún ìmọ̀ mú mi ẹ̀ sí gbogbo ìgbà ní fi ń kọ gbogbo yìí yòówù tó lè jẹ́ nínú rẹ̀. Má fi ọ̀rọ̀ nípa al-waqf wal-ibtida, má fi ṣeré rárá níbi Qur'an kíkà. Ọ̀ranyàn ni kò mọ̀ nípa rẹ̀, ọ̀ranyàn ni kò kọ́, ọ̀ranyàn ni kò rí nǹkan mú níbẹ̀ nítorí àti ló fi ka Al-Qur'an. Kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó ṣe mi àti yín lẹ́ni tí orí ẹ̀ kò ní pín síbi tí ó dé. Orí Islam, orí Al-Qur'an, orí ìgbìyànjú, orí ìlọsíwájú, Ọlọ́run níjà máa òpin ẹ̀. Ọlájẹ́ kan ṣọ Ọlọ́run. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ah wa arina al-batila batilan warzuqna ijtinabah برحمتك يا أرحم الراحمين. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله